Ẹ jọ̀ọ́,
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀ṣì Àgbàlá, ẹ̀ka ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel tó wà ní ìlú Ìkòròdú, ipò wo lẹ dì mú ń bẹ̀?
Èmi ni secretary.
Ẹ̀yin ni secretary.
Financial secretary.
Financial secretary.
Bẹ́ẹ̀ni, wọ́n fi ṣe ìyá akọrin.
Ẹ̀yin tún ni ìyá ẹgbẹ́ akọrin. Ó tiẹ̀ jẹ́ ká pé Ìtùnú Homes and Properties. Hello ma.
Hello, ẹ kálẹ́ mà ọ́.
Tọ́ ẹ kúrọ̀lẹ́ níbi tèmi wà yìí o, ṣàlàáfíà lẹ́wà mà?
Ah, àlàáfíà ni mà. Ẹ kú iṣẹ́ mà.
Yes, ẹ jọ̀ọ́, ṣe lè dá orí ètò ni mo wà o. Ẹ jọ̀ọ́, ṣe lè dárúkọ yín fáwọn èèyàn wa nílé kí wọ́n gbọ́ wa?
Ok, orúkọ mi ni Ọlọ́runfẹ́mi Yẹmí.
Tí gbogbo èèyàn mọ̀ sí
Ìdùnnú Homes and Property.
Ìdùnnú Homes and Properties. Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni mà, à ń gbọ́ yín. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni.
Ok.
Ọkùnrin kan, Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Kọ́láwọlé, ó ṣe fọ́nrán kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó dẹ̀ dárúkọ yín. Ó ní Ìdùnnú Homes and Properties, bí wọ́n ṣe fọlọ́pàá, ẹ sọ Jesus, Jésù náà ni ó gba gbogbo wa, bí wọ́n pé ẹ fi sójà gbé òun, òun á bá yín bìkan ní kò wọ́n á gba 100,000, kinní kan, òun ò sì mọ̀ yín, wọ́n wá àràsọ, wọ́n wá gbé òun lọ sí báràkì sójà, wọ́n gbé òun lọ sí tọgbà, òun náà wá bẹ̀rẹ̀ sí pariwo pé àti nǹkan kan bá ṣe òun ti dágbére ńlé o, pé bí lòun bọ̀ òun kankan, ẹ̀rù bóyá ẹ̀rù bá bá àwọn ọlọ́pàá sójà, wọ́n wá mú un lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n gbé òun dé Ìbàdàn. Kí ló dé tó fi dárúkọ yín? Kí ló dé yín àti ẹ̀pọ̀ ṣe lè ṣàlàyé kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́?
Ok mà, ok, ẹ ṣé gan.
Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mọ àwọn ètò àti ìròyìn wá fún yín lọ́pọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lóbó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ jẹ́ ká wọnú ètò lọ ní ràbádì gan. Kí ni ohun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí? Kí ni ohun tá a fẹ́ sọ? Ohun tá a fẹ́ gbé yẹ̀wò náà lónìí, ohun tó ti ń jà rìnrìnrìnrìnrìn lórí afẹ́fẹ́, tí ọ̀gbẹ́ni kan tó pera rẹ̀ ní Kọ́lá Tọ́pẹ́ Kọ́láwọlé tó jáde síta. Gbogbo ala ti rí fídíò yìí, a lè ṣẹ̀ṣẹ̀ máa ṣàtúnwí asán, tó ń sọ̀rọ̀ nípa Pastor Gabriel. Bàbá tó ń sọ̀rọ̀ nípa Pastor Gabriel, tó ní Pastor Gabriel fóun ní iṣẹ́, ó ní wọn ò sanwó fóun, ó ló jẹun lówó. Bùnmi Jẹ́gẹ́dẹ́, mo rí yín, God bless you. Ó ní wọ́n jẹun ní owó iṣẹ́. One man of God kan náà, pásítọ̀ kan náà ló tún ṣe interview fún wọn. Bó tilẹ̀ ṣe pé pásítọ̀ náà tó ṣe interview yìí, òun gan náà kò ṣe ìwádìí kó tó máa dá, kó tó gbẹ́ni yẹn, kó tó tan kámẹ́rà sí lójú, kó tó tan kámẹ́rà sí ẹni yẹn lójú. Ẹ jẹ́ ká tiẹ̀ wá díẹ̀ lára interview yẹn tí bàbá yẹn ṣe. Ẹ jẹ́ á sọ díẹ̀.
Ìlú wo gan lẹ bẹ́ẹ̀ sí?
Èkó ni mo wà ní Ìkòròdú.
Ọ̀rọ̀ ta ni ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ mú wá sórí?
Ṣé ẹ rántí ẹni náà?
Àgbàlá Gabriel sir.
The same àwa Àgbàlá Gabriel mà lẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sir. Mo mú Àgbàlá Gabriel ní last year.
Why is Àgbàlá Gabriel raining these days?
Wá ṣe Program ní Ìkòròdú ní AP lọ́nà gbẹ̀rígbẹ̀ ní gbogbo. So due to my past, àwọn ìlàkọjá mi, so ó láwọn kankan tí mo ti là kọjá tẹ́lẹ̀ tó fi jẹ́ pé mo fi sọ fún wọn pé mo nílò ìrànlọ́wọ́ nígbà yẹn. So at the long run, wọ́n ní kí n má worry, pé àwọn máa gbé mi live, pé àwọn àgbà wọ́n máa ràn mí lọ́wọ́, wọ́n máa help mi. So mo wá ní mo gbọ́ sà, torí gbà tó ń gbọ́ story mi, ó bá wọn lọ́kàn jẹ́ ń gba yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. So mo wá sọ bẹ́ẹ̀ fún wọn. So along the line, bí ìjọ yẹn náà, wọ́n ti ẹ̀ pè pé àwọn wo ló fẹ́ iṣẹ́ Ọlọ́run, mo jáde fún 10,000. Evidence ó máa wà ní onú bank account mi.
And owó tí mo fi jáde fún yẹn, ìyá mi ló send owó mi pé kí n fi jẹun. So mo ṣáà so àwọn méjì péré la jáde. Àti ó wá di wọ́n wá announce pé wọ́n ti ní ṣọ́ọ̀ṣì kan ní ibẹ̀. Ìgbà tó máa fi dijọ́ kejì, mo wá lọ sí ṣọ́ọ̀ṣì yẹn torí sáyẹ́dì náà wá ṣe program, wá lọ ṣọ́ọ̀ṣì yẹn. So ìgbà tó tún máa di Sunday after that tí mo lọ, pásítọ̀ tó wá wà ń bẹ, wọ́n pè ní Pásítọ̀ Mákindé. Ìbàdàn ni ó wà. Ó ní Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́lọ́run ṣògo, òun náà wá lò láti fi dá Ìkòròdú yẹn sílẹ̀. So wá ní òun wá ń dòba bí ilé mi lọ́wọ́ pé ẹnì kejì kan wà bẹ́ẹ̀ yẹn máa máa assist mi. Wọ́n á sọ fún pé how far, báwo wá ní ọ̀rọ̀ bí owó? Mo ní ẹ ṣáà mọ condition mi. Ó ní kí n má worry, ó ní òun máa sọ fàgbàlá, ó ní bìsá oníṣẹ́ fàgbàlá ti sọ pé àwọn máa help mi, wọ́n máa gbé mi live, wọ́n ṣàánú fún mi. Oníṣẹ́ mi rí wọ́n ṣe ṣàánú fún Muideen àti Parí Olódó àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, torí ìyàwó Parí Olódó òun ni ìyá ìjọ ṣọ́ọ̀ṣì tí mo ti ń pásítọ̀.
Ẹ jẹ́ ká má bàa fò ó, ẹ jẹ́ ká máa kákàn yànnà náà. Gbogbo alátimọ̀ sórí tarákùnrin ìsọ tó jáde síta. Ó jẹ́ kó yé wa wípé nínú àwọn àlàyé tó ṣe, ó lòun lọ sí church nígbà tó ń ṣe revival. Ó nígbà yẹn, ó nígbà tí wọ́n sọ pé wọ́n ẹni tó máa sow seed, nínú àwọn àlàyé tó ṣe, ó lóun sow seed of ₦10,000. Ó lówó yẹn, ó ní ìyá òun ló fóun kóun fi jẹun. Ibẹ̀ láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Mr. Tọ́pẹ́, wọ́n ní ẹni tó bá máa, wọ́n lọ ṣe revival níbì kan, wọ́n wá ní ẹni tó bá máa dá sí tọlọ́hun kó jáde síta. Wọn ò tọwọ́ bọ̀ ẹ́ lápò. Ìgbà tí wọ́n kẹ̀dẹ̀ mọ̀ pé ₦10,000 tó wà lọ́wọ́ ẹ nìyẹn, ṣé dandan ni kó jáde síta kó ló fẹ́ sow seed fọlọ́hun? Ó wá tún sọ pé o sow seed fọlọ́hun tán, ó wá ló fẹ́ máa fi o ní evidence ẹ̀ wà lórí fóònù ẹ, bó fẹ́ fi hàn wá, bó lè fi hàn wá. Bí mi bá lọ ṣọ́ọ̀ṣì, tán bá sọ wípé òkè o, ẹni tó bá lè fọ́lọ́hun ní oyè báyìí kó jáde, tí n bá jáde, ṣé wọ́n máa ń múyàn sí ni? Ìyẹn náà kì í ṣe ara ẹ̀, àmọ́ ni tí ò máa rẹ̀ ẹran. Ṣé ẹ rí ọ̀gbẹ́ni Tọ́pẹ́ tó jáde síta yìí? Ó ní wọ́n sọ, ó ní òun lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, nígbà tó wá dọjọ́ Sunday, ó lóun tún wá padà lọ, ó ní wọ́n wá gbé ṣọ́ọ̀ṣì lóun lọ́wọ́. Èmi fẹ́ sọ kinní kan fún yín wípé ọkùnrin yìí tó jáde síta tó wá sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹ̀rí jìnnà sóòótọ́ ní ọ̀pọ̀ ní gbogbo ohun tó wá sọ fún wa lórí afẹ́fẹ́ yìí. Torí ìgbà tó ń ṣe interview yẹn, tó ń grant interview yẹn fún, ó sọ fún wa pé òun ni pastor tó wà in charge of that church. Ṣùgbọ́n wàá ṣèwádìí. Nínú ìwádìí tá a ṣe, àwa máa pe ẹni tó jẹ́ secretary church yẹn tó wà ní Kòròdú, á pè wọ́n, bá wa sọ̀rọ̀, á pè wọ́n. Ẹnu mi kọ́ lẹ ti máa gbálàyé ọ̀rọ̀. Tó bá yá, màá ṣe àfikún àwọn ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tó ti sọ. Ẹni tó bá farabalẹ̀ tẹ́ bá gbọ́, ó tún dárúkọ arábìnrin kan, Ìtùnú Homes and Properties. Ó ṣàlàyé, ó ní wọ́n lu òun, wọ́n ṣe arrest òun, wọ́n fi sójà gbé òun, wọ́n gbé òun lọ báràkì kan, wọ́n gbé òun lọ gbogbo. Ó ṣàlàyé. Àlè máa play gbogbo videos yẹn because it's about 25 minutes. Ṣùgbọ́n wọn tọrọ ọkàn àwa kàn máa debunk ẹ̀ ní pápápá la máa fi gbé èèyàn wá pé kó wá ṣàlàyé, kó bá wa tan ìmọ́lẹ̀ sí kọ́rọ̀ ìgangan yé wa. Àkọ́kọ́, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ bá mọ Mr. Tọ́pẹ́ yìí, Mr. Tọ́pẹ́, wọ́n ti lé, wọ́n lọ ilé ńlá bọ̀. Ṣe mọ ilé ńlá? Ta ló mọ ilé ńlá? Wọ́n ní 24 years ni wọ́n lò nílé ńlá. Kí ló gbé wọn délé ńlá? Ìwà adigunjalè, ìwà pọmọlẹ́kúnjayé, ìwà yìí ni wọ́n ń wù. Wọ́n lè wá sí, kò síbi tí wọ́n dé o. Àtìlú Ìbàdàn àti gbogbo ẹ̀ ni wọ́n ti ń operate o. Adá fún yín, Adéwọlé Tolúlọpẹ́. Adigunjalè. Kódà ohun tá a tún wá gbọ́ ni wípé wọ́n ní wọ́n tún lọ sí ṣọ́ọ̀ṣì kan nílùú Ìbàdàn, wọ́n lọ jí instrument wọn. Wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n lọ wò ó, lọ sábẹ̀ wò ó, wò ó pé bóun ṣọ́ọ̀ṣì ṣe rí. Wọ́n ní instrument tó dáa, wọ́n sì kó instrument yẹn, wọ́n lọ tà á.
Wòlíì ṣọ́ọ̀ṣì yẹn wá sọ, ó wá sọ, ó wá pàṣẹ ègún sínú ayé ẹ̀ pé ẹni àwọn tó wá jí kinní yìí o, tó wá jí instrument òun o, pé ìwà tó wù yẹn, ìwà olè yẹn kò ní kúrò nínú ìran ẹ̀. Ọmọ tárákùnrin wá bí wọ́n nígbà tó máa fi wọ́n máa fi pọ́mọ ọdún 3, wọ́n lọ́mọ ọmọ yẹn ti wá fẹ́ ya gbọ́ràn, bẹ́ẹ̀ yóò bá dúró dáadáa, wọ́n ní yóò palẹ̀ èèyàn mọ́ ọmọ ọdún 3. Wọ́n nígbà tí bàbá Olúwa lọ gbọ́, wọ́n ní kó lọ bẹ bàbá yìí padà kí yẹn sọ àsọtẹ́lẹ̀ fún kí ayé ọmọ ẹ̀ tó lè nítumọ̀. Lẹ́yìn tá a gbọ́ tó jáde síta tó ń bẹ̀bẹ̀ yìí, bàbá Olúwa lọ gbọ́, bàbá yìí ní pé kó máa kó wá, pé ó wá kó máa gbé ọmọ yẹn bọ̀, òun á ṣe deliverance fún òun, á dẹ̀ mú pé òun á train, òun á bá train ọmọ yẹn pé láti èjì yẹn tí tó máa fi jáde university, òun á make sure pé ayé ọmọ yẹn nítumọ̀, òun á bí Ọlọ́run fọmọ yẹn. Ìwọ bàbá àti ìmọ̀ bóyá o ti change pẹ̀lú gbogbo ìwà tó kà sílẹ̀ yìí, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé bàbá wọn ní bàbá yẹn ra ọ̀kadà fàṣáàdì tuntun fún un pé ó dà òun lè láti ẹ̀mọ́ bó ṣe máa ṣe, bóyá kó máa deliver fẹ́ nìkan, kó máa lọ kó máa bọ̀. Wọ́n ní bó ṣe serious tó kó tó yọ̀ǹda ẹ̀ pátápátá fún un, àtowó delivery àtọ̀kadà ó disappear, àwọn ò rí kankan mọ́. Ó ti tún wá lọ fi ìbínú, ó ti lọ mú ọmọ yẹn kúrò ńbẹ̀. Òun àtọmọ yẹn ló ń mú káàkiri báyìí, tọjọ́ ń rìn felenge felenge káàkiri bí ọmọ òtí ẹ̀wí ọjọ́ 3, wọ́n jọ ń rìn felenge felenge. Ó ṣe calculation ṣẹ́ni tí wọ́n bá wá, tí a bá pè àwọn tọ́rọ̀ ọkàn, wọ́n á ṣàlàyé fún wa. Tó bá yẹ pé ó bá ṣe calculation dé ṣọ́ọ̀ṣì Christ Apostolic Àgbàlá Gabriel Apostolic Church tó wà ní Kòròdú ni, yes or no, ẹ mọ̀. Ẹ jẹ́ ká pe ẹnìkan. Táwa bá ń ṣètò, tá a bá ń sọ̀rọ̀, àwa máa ń fẹ́ fìdí ọ̀rọ̀ múlẹ̀. Àwọn ò ní sọ pé àwọn ò ní he, àwọn ò kàn ní, àwọn ò kí, èmi ò kí bá wọn hèrà tí ò lọ́mọ nú. A máa wá pẹ̀lẹ́ rí, a máa wá káwọn èèyàn sọ̀rọ̀ báwo gan lọ̀rọ̀ ṣe jẹ́, fún àǹfààní àwọn tó ń rò pé ha, kí ló dé. Ó tún mọ̀ọ́mọ̀ nígbà tó ní pọ̀rọ̀ Muyideen tún ṣẹlẹ̀ yìí, ó sáré jáde síta, ó wá bẹ̀rẹ̀ sí wá pariwo, ah, wọ́n jẹ́ ń lówó o. Ó ní pásítọ̀ lòun. A máa fìdí ẹ̀ múlẹ̀, ṣé pásítọ̀ ni? Ìyàtọ̀ wà láàrin pásítọ̀ àti Sunday school teacher. Ṣé wọ́n ordain ẹ̀? Ṣó lámì òróró? Níbo ló ti di pásítọ̀? Ó lóun ronúpìwàdà ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀ tó ronúpìwàdà lọ́gbà ẹ̀wọ̀n, church wo ló ti serve? Ibo ló ti ṣe baptism? Ibo ló ti wá ta àmì òróró olùṣọ́ àgùntàn lé lórí? Gbogbo ìbéèrè yẹn ló yẹ kí ẹni tó interview ẹ̀ kó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀. Church wo gangan ló ti serve as a pastor? Níbo ni wọ́n ti mọ̀ as a pastor? Torí a gbọ́ pé gbogbo àwọn tí wọ́n mú jọ́nà, wọ́n ní gbogbo wọn ló ti kú. Òun nìkan ni ó lò 24 years, òun nìkan lórí kó yọ. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn tó máa ti wà lọ́gbà ẹ̀wọ̀n, gbogbo wọn náà ló máa ń padà, wọ́n máa ń sọ pé àwọn ronú pìwàdà. Tó bá jẹ́ Muslim, á máa kírun, tó bá ìrun tí ò kí kó tó lọ ẹ̀. Tó jẹ́ Kìrìsìtẹ́nì, á bẹ̀rẹ̀ sí sọ pé òun ti gba Jésù, torí pé kán lè rí ìgbésí ayé, pé kán lè máa rí pé ayé òun ti yàtọ̀, sódà tíjọba tuntun bá dé, tó máa sọ pé ẹ jẹ́ ká wá àwọn tá a ti ẹ̀fẹ́ dáríjì, tá a máa yọ kúrò, kórúkọ wọn kó lè wà níwájú. Church wo gangan ló ti fàyè ẹ̀ fún Jésù? Nathaniel Fatadi, how are you? Níbo náà ti mọ̀? Ta ló ordain as a pastor? Ṣé wọ́n ṣe máa ń yan pastor nìyẹn ni? Èmi gan máa pera mi ní pastor nsìn. Ẹ jẹ́ ká pe ẹnìkan lára àwọn èèyàn, àwọn ará àjọ bàbá parí olódó gan. Gbogbo wọn, wọ́n wá sí Ìbàdàn, wọ́n wá ṣe èsì ní Ìbàdàn bọ̀. Á pè wọ́n, á pa àwọn tọ́rọ̀ kàn, á pe àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n bá wa dá sí i. Ẹ jẹ́ kí n pe arábìnrin tó jẹ́ church secretary. Ẹ jẹ́ ká pe church secretary, ká gbọ́ nǹkan tó máa bá wa sọ lórí ọ̀rọ̀ yẹn. Nọ́mbà yẹn lọ, ẹ jẹ́ ká òótọ́ bá gbé.
Hello, ma.
Hello, ma.
Yes, ma.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, mo ti wà lórí ètò. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa dárúkọ yín fáwọn èèyàn wa nílé?
Orúkọ mi ni Mrs. Tóyìn.
Mrs Tóyìn, ẹ jọ̀ọ́ ẹ Ṣọ́ọ̀ṣì Àgbàlá, ẹ̀ka ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel tó wà ní ìlú Ìkòròdú, ipò wo lẹ dì mú ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni secretary.
Financial secretary.
Financial secretary.
Bẹ́ẹ̀ni ní wọ́n tún ṣe ìyá akọrin.
Ẹ̀yin tún ni ìyá ẹgbẹ́ akọrin. Ó tiẹ̀ ti dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè béèrè díẹ̀ tẹ́ bá lè fún wa ní àkókò lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Kọ́láwọlé. Ó ní pásítọ̀, wọ́n ní pásítọ̀ làwọn, pásítọ̀ Tọ́pẹ́ Kọ́láwọlé, wọ́n ní pásítọ̀ làwọn ní ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel Apostolic Church. Àbí kí lórúkọ ṣọ́ọ̀ṣì yín?
Àgbàlá Gabriel Apostolic Church.
Ẹ wọ́n ní pásítọ̀ yín ni òun, ìyẹn Tọ́pẹ́ Kọ́láwọlé. Afẹ́kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí.
Wọn kì í ṣe pásítọ̀ wa o.
Wọ́n ń ṣe pásítọ̀ yín?
Sunday school náà ń kọ́ wa o.
Sunday school ló ń kọ́ yín.
Sunday school náà ń kọ́ wa. Pásítọ̀ Múyìwá Mákindé òun ni pásítọ̀ wa. So ìgbà tí pásítọ̀ Múyìwá kan wà nìbàdàn, ìgbà tágbàlá wa ṣe ìsọjí, pásítọ̀ Múyìwá tìbàdàn yẹn ni wọ́n gbé wá pé kó máa pásítọ̀ wa. But later, mo rò pé bí daddy yẹn ṣe ń wá owó mọ́tò gbogbo ẹ̀, wọ́n wá fi àbúrò pásítọ̀ Múyìwá yẹn, which táwọn náà jọ wá láti gbà tó jẹ́ pásítọ̀, but.
Tí ìyẹn náà tún jẹ́ Múyìwá, àbí?
Ìyẹn náà jẹ́ Múyìwá ló pásítọ̀ Mákindé Ìbàdàn.
Ok, Pásítọ̀ Mákindé Ìbàdàn ló wá mú pásítọ̀ Múyìwá wá.
Ẹ wọ́n wá mú pásítọ̀ Múyìwá Mákindé náà ni pásítọ̀ ilé náà jẹ́. Tí wọ́n jọ wà ní àgbàlá Orísun tẹ́lẹ̀ ní Ọlọ́ṣogbo. So àgbàlá wa wá, wọ́n wá ní pé kí pásítọ̀ Múyìwá Mákindé yẹn kọ́ máa ṣe pásítọ̀ fún wa. So ìgbà yẹn ni wọ́n wá gbé ìwé tó fi ṣe Sunday school every Sunday, wọ́n wá gbé fún Tọ́pẹ́ yẹn pé kó máa ṣe Sunday school. Ó jẹ́ lóhùn náà, ó ní pásítọ̀ Múyìwá yẹn, pásítọ̀ Mákindé Ìbàdàn yẹn ló gbé fóun. Àgbàlagbà òun mọ̀ ń pa ẹ̀.
Àgbàlá Gabriel mọ̀ ń pẹ́? Àgbàlá Gabriel kọ́ ló gbé fún?
Àgbàlá Gabriel kọ́ ló gbé fún òun, ọmọ ń pa ẹ̀ rárá.
Pamphlet tó máa fi ṣe Sunday school yẹn.
Exactly, pamphlet tó ń ṣe Sunday school.
Ẹ ta ló ordain ẹ as a pastor? Ṣé ẹ ordain ẹ ní church yẹn? Ẹ tàróró sí lórí as a pastor? Ṣé ẹ ordain ẹ?
Kò sẹ́ńtọ́ nínú Àgbàlá ò tí ọdún anybody as a pastor. Àwọn bá ń ṣe program, bá ṣe ń ṣe training gan, wọ́n ṣe wá ń train pa láti Ìbàdàn ni. A ṣe bẹ̀rẹ̀ Bible study láti Ìbàdàn ni.
Ah, láti Ìbàdàn.
So wọ́n tí ọdún anybody. Bẹ́ẹ̀ ni mà.
Ó ṣe wá parade as a ó ṣe parade ara ẹ as a pastor church yín?
Òun ṣe pásítọ̀ church wa. Ẹ mọ̀ nǹkan tí àwa fi mọ̀, ìgbà tágbàlá wa ṣe ìsọjí, ẹ mọ̀ bọ́n lè ṣe ń ṣe ní gbogbo churches káàkiri náà nìyẹn. Bí wọ́n bá fẹ́ lọ dá church ní ilẹ̀ ìbí kan, wà lọ ṣèsọjí ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣèsọjí, àwọn àgùntàn tó bá wọlé, àwọn náà máa di new member. So ìgbà tí pásítọ̀ daddy wa ṣe ìsọjí ní ọ̀dọ̀ wa, òun náà wá ń jọ yẹn. Ó wá ní Ọlọ́run pé kó máa jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣe, torí amúrọ̀bà ní tẹ́lẹ̀ olóhùn ṣẹ̀wọ̀n. Ọlọ́run ní kó máa jẹ́wọ́ gbogbo àwọn nǹkan tó ń ti ṣe káàkiri.
Ló bá fi gbé yín mọ́ra.
Ló ń gbà yẹn ló fẹ́ ẹ̀ ṣùgbọ́n tó dẹ̀ dé, gbogbo àwọn sórí oríṣiríṣi la ń gbọ́ pa ẹ̀ nígbà yẹn, but àwọn ṣáà ń ṣọ à ń wò, because ìwà ẹ̀gbọ́n kò jọ ti pásítọ̀ tó ní pásítọ̀ lòun. Èèyàn bíi mẹ́ta ló toast gan nínú church.
Ah.
So ìwà ẹ̀ ò jọ ti pásítọ̀ rárá.
Ṣé wọ́n wá gbà? Ta ló, èèyàn mẹ́rin ló wá gbà fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó toast?
Wọ́n gbà fún oníkálukú kan fi ṣe yẹ̀yẹ́ ni wọ́n wá sọ fúnra wọn pé lágbájá toast òun, lágbájá toast òun. Kò sẹ́ni tó gbà fún ọ.
Fídíò, ok.
Pẹ̀lú ẹ̀rí ara ẹ̀gbọ́n pé Four Square ló wà tẹ́lẹ̀. Ó kọ́kọ́ wà ní Zion kan báyìí náà ló wà. Zion yẹn, ó ní wọ́n mú jọ́bà òun, ló fi sọ, ló fi jà ń bẹ̀, tó fi kúrò ń bẹ̀.
Wọ́n mú jọ́tà, bóyá jọ́tà tó ń kọ gbogbo àṣírí ẹ̀ sí.
Ẹ ó ní jọ́bà tó ń pọkàn sí, ó ní wọ́n mú. So ló fi wá wá sí Four Square. Four Square tó wá sí, àwọn yẹn fún ní two bedroom flat tó ń gbé lọ́fẹ̀ẹ́, tó ń sùn sí láì sanwó ilé. Ibẹ̀ ọ̀dọ̀ Four Square yẹn ló ń gbà lọ sọ́dọ̀ bàbá Olúwalọ́ ní Adámilógo. Ó lọ sọ́dọ̀ Adámilógo, bàbá Olúwalọ́ náà gbọ́ sórí ẹ̀ níbi nítorí ògo. Bàbá Olúwalọ́ gbọ́ sórí ẹ̀. Bàbá Olúwalọ́ wá fún ní bajaj tuntun. Wọ́n dẹ̀ tún promise báwọn máa rán ọmọ rẹ̀ lọ sí school láti class tó wà tí tó fi.
jáde yunifásitì, but gbogbo ìwà ẹ̀ náà ló fi lọ gbára ẹ̀ jẹ́ lọ́dọ̀ àbólú alọ́ tó fi ní kó wá mú ọmọ ẹ̀. Bàjá àtìtọ́ra fún gan ó tà á, kò fi ṣe kọ́kọ́. Ìgbà tó wá gbé pàgbàlá wá ṣèṣọjí, ó fi wá wá sí ọ̀dọ̀ tàwa. Ló fi ilé tó fi gbogbo àwọn tẹ̀ wá sọ fún ìyá ẹ̀ pé èèyàn wọ́n fún ẹ nílé kílé tó kúrò ní first square. Ó wá ní ẹ òun sí odidi oṣù 2, òun ò lọ sí church. Àwọn first square wá béèrè òun pé tó bá ti ní ìdí òun láti lọ give testimony bí kan náà máa ń pè òun. Àwọn èèyàn ti fún ẹ nílé, kò ní ìdí kí bọ́n máa bá béèrè ẹ kò ní wọn ṣáà lé ẹ lé. Ó ṣàfìbí ní ó padà la máa ṣe show kán gbé òun ní live, kán lè gba bóyá 10 million, 15 million fóun. Nǹkan tó ṣe wá nìyẹn.
Ajéwọlé ọdún ayọ̀.
Pàtó dẹ̀ wá dúró fún ìyẹn ò yọ, bó ṣe bẹ̀rẹ̀ sí ní brag nìyẹn pé Àgbàlá gbéṣẹ́ fún òun, wọn sanwó, Àgbàlá gbéṣẹ́ fún òun. Mo ṣáà rí pé iná ti ráwọn fídíò tó ń lọ online lóríṣiríṣi.
Mo ti rí i, bẹ́ẹ̀ ni.
Bó ṣe sọ pé
Mo ti post ẹ̀.
Bàgbàlá ṣe bí èpè, ṣé mo gbéṣẹ́ fún yín? Ṣé mo pè yín? Ṣé mo invite yín ẹ wá ṣe pásítọ̀? Níbo èmi àti yín ti jọ dúró pé mo ṣàbá yín ṣàdéhùn pé ẹ máa máa gbowó? So gbogbo ẹ̀ làgbàlá ń bí nínú fídíò yẹn, which is right. Kò sẹ́ni tó pé ó wá fúnra rẹ̀, ó rìn wá ni.
Ó wá fúnra, ó calculate dọ́dọ̀ yín, ẹ̀yin ò sì mọ̀ pé ó calculate wá gbà tó dé.
Wá ni.
Ó wá fẹ́ kágbàlá gbé òun síta.
Tó wá wá, nǹkan tó wá wá kọ́ ló bá.
David.
Pé story yẹn máa jẹ Àgbàlá tó máa gbé òun láì máa lè
Mo ṣe ó máa tender gbogbo story tó ń sọ káàkiri, tó ń package fáwọn èèyàn.
Tó ń pákéjì kiri fáwọn èèyàn. So bóyá Àgbàlá máa gbé òun láì tó wá lè gbowó, nǹkan tó bá wá nìyẹn.
Torí ó sọ nínú fídíò yẹn wípé wọ́n ṣe gbowó, wọ́n ṣe gbowó, wọ́n promise, wọ́n ṣe gbowó fún Parí Olódó, wọ́n ṣe gbowó fún Muyideen. So torí ìyẹn ló fẹ́ ló fi calculate dọ́dọ̀ wọn.
Ẹni tó fi wá sọ́dọ̀ tàwa nìyẹn.
Then fídíò tó ti ń bẹ̀bẹ̀, tó ti ń dọ̀bálẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ tó ti ń dọ̀bálẹ̀, tó ń bẹ̀bẹ̀, tó sọ pé òun parọ́ mọ́ pásítọ̀? Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ tó ń béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹni tó ti dọ̀bálẹ̀ yẹn ni àwọn ní ìyá àjọ wa ni wọ́n jọ lọ sí Ẹ̀pẹ́ lọ́dọ̀ Ìdùnnú Homes Property, torí ó sọ̀rọ̀.
Ó dárúkọ woman yẹn ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ Ìdùnnú yẹn. Gbogbo ó máa jẹ́ kí gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ tán lórí comment tí Àgbàlá bá ṣe show. Á ti jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ tán so that message tòun máa wá wà lókè. Àwa ṣe èpè burúkú síbẹ̀. Ó wá sọ pé ẹ.
Pásítọ̀, ṣebí pásítọ̀ ní, ṣé ó tún ṣépè ní? Pásítọ̀ tún ṣépè ní, ó ní pásítọ̀ lòun.
Bó ṣe ń ṣe nìyẹn o. A screenshot gbogbo tó ṣépè yẹn gan, but fi ẹ fóònù tó wà kó ti ṣe pé ni.
Ó ṣépè fẹ́ nìkan náà, ẹnìkan send ẹ̀ sí mi lánàá. Ah, ṣé mo ṣe screenshot ẹ̀ báyìí?
Èpè ló ṣe ìgbà tí yóò fi wá yẹn gan, gbogbo àwọn churches ló, gbogbo àwọn member ló tẹ̀sí kọ̀ọ̀kan tó ń ṣọ́ èpè ńláńlá. Bóníkálukú ṣe máa gbọ́mọ wá ṣe máa yè, bí gbogbo wa ṣe máa ṣoríire pẹ̀lú ìṣépè.
Ah, ah.
So bó ṣe ń ṣe nìyẹn. So kò dẹ̀ sí mi rí criteria pásítọ̀ kankan lára ẹ̀ rárá. Kò ń ṣe pásítọ̀ àwọn, because pásítọ̀ ò lè behave bẹ́ẹ̀ yẹn láíláí.
Tó.
So ibi tó ti wá ń bi Àgbàlá yẹn náà ti wá mú lọ pé wọ́n mú lọ sáyé Ìbàdàn. Àgbàlá nígbà náà nà ó, ẹ máa mú bọ̀ ńbàdàn. Pàtó dẹ̀ dé bẹ́ẹ̀, wọ́n ní pé kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ òun fẹ́ gbọ́ òun ṣiṣẹ́ òun. Àgbàlá ní ṣé mo gbéṣẹ́ fún yín? Ṣé mo ní kẹ́ ṣiṣẹ́ fún mi? Ṣé mo nìyá pásítọ̀? Ó ní rárá sà. Ẹ kí ló wá sì ní ẹ? Ó lóun bá ràn lọ́wọ́, ó bá ràn lọ́wọ́ wá. Wá dẹ̀ ní sùúrù. Ìrànlọ́wọ́ ló wá wá, òde wá parọ́ mọ́ mi rẹ̀ ń ṣépè. So ibi ló ti ń dọ̀bà yẹn. So nígbà ìgbà tí ẹ wá yan bíi tìbàdàn yẹn, Àgbàlá wá wá sí Kòròdú, wá pè wá. So wá bẹ ogbà wa jọ ìbẹ̀lẹ̀ tí tó ti ń bẹ.
Ó ẹ̀yin ìjọ ní Kòròdú, ok. Ó bẹ̀bẹ̀ ń bàdàn, ó tún bẹ̀ ẹ̀yin ní Kòròdú, ẹ̀yin ìjọ ní Kòròdú.
Àgbàlá ní kó má bẹ òun mọ́, pé àwọn
Pé ìjọ ni kó bẹ̀. Yeah, mo gbọ́, ok.
Ṣépè fún wọn, àwọn yẹn ní kó bẹ̀. Ó dẹ̀ dọ̀bálẹ̀, ó dẹ̀ bẹ gbogbo wa. Wọ́n ti ẹ̀yàwó Báyọ̀dé tiẹ̀ sọ pé ó yá, ẹ̀yin màmá tó ṣépè fún yá tó ṣépè fọ́pa àwọn yẹn, ẹ lọ gbé dìde. Ẹ máa rí fídíò ẹ̀ pé
Mo ẹ lọ gbé dìde, ẹ wá ń gbọ́n ní kẹ́ máa gbàdúrà fún.
Ẹ ní ká gbàdúrà fún wa ní òkè àti dáríjì o, kó má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Bọ̀dà wa sọ pé kò lè jókòó sí òkè òkò ẹ̀gbọ́n ṣe orí pásítọ̀ ń ṣe èpè kó máa wà láàrin ìjọ. Ó wá bí ẹ̀ẹ̀mejì ló ní wọn fóun lówó, ló tún dá wàhálà lẹ̀.
Òun ni ò fi wá wá mọ́.
Mi ò fi wá mọ́ ló fi wá lọ gbà títí Muyideen wá ṣẹlẹ̀, ló wá lo opportunity, ló wá jáde síta.
Ló wá ó wá wò pé opportunity kó náà sáré keep in ọ̀rọ̀ tòun náà.
So kò kí ń ṣe pásítọ̀ yín?
Àgbàlá ò ṣe pásítọ̀, ò ṣe pásítọ̀ wa o.
Tọ́ ẹ ṣe fìdí yẹn múlẹ̀ báyẹn. A ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin yìí kò kí ń ṣe pásítọ̀, kò kí ń ṣe pásítọ̀ wọn. A ti fìdí ẹ̀ múlẹ̀. Mo dẹ̀ láwọn ibì kan lórí péjì mi gan, tẹ́nìkan ẹnìkan ó sọ pé ó ṣépè fún òun. Mo bí mo crop ẹ̀, bóyá orí fóònù tí mo fi ń ṣe show yìí ló wà. Obì kan tún wá wà tó tún wá fi ń sọ̀rọ̀ sí Ìtùnú Homes and Properties. Mo fẹ́ òbí mo lè.
Ǹjẹ́ ẹ̀yin àti Pastor Gabriel, ǹjẹ́ lórí ọ̀fẹ́ àti jókòó one on one during that period of time?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo.
Owó yẹn, kí ló wá dùn mí jù ní during that time, sir? Mo nígbà tó yẹ pé mo lọ sí ṣọ́ọ̀ṣì tí mo lọ wàásù, mo ti wà stressed up.
Mo fẹ́ òbí mo lè ibi tó ti dákọ̀ woman yẹn.
Ẹ mọ̀ rí online, àmọ́ ní mi mọ̀ yín mà, mi ò bọ́jà jẹ́. Tí wọ́n respond, so mo wá fún wọn ní ashword immediate. Wọ́n dẹ̀ máa tí bá ń sọ fáwọn
Iṣẹ́ wo ni Ìdùnnú yẹn ń ṣe?
Ìdùnnú.
Ló ń ṣe?
Yes, Ìdùnnú, ó dárúkọ woman yẹn.
Wọ́n into property, sir, so asset ẹ̀, sir. Àgbàlá Gabriel jẹ́ ambassador ẹ̀, sir.
Ìdùnnú Homes and Property, àbí? Ok, Ìdùnnú Homes and Property, ọ̀rọ̀ rẹ náà sọ lọ́wọ́. Gbogbo ẹni tó bá ti mọ Ìdùnnú Homes and Property, kó yá tètè wá contact mi o, kó wá defend ara ẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ go ahead.
So bí ó ṣe ní kí ó pè mí, ó ní èmi ń ba ọjà ń jẹ́ lórí online, àmọ́ ní mi mọ̀ yín mà, mi ò bọjà jẹ́. Ó wá ní òkè, ó wá pè mí jọ́ kejì, ó lágbàlá Gabriel ní kí n wá gba pé kò ń fún mi ní owó, kò ń fún mi ní 100,000.
Olúwa ṣe wọn.
So ó dárúkọ Ìtùnú Homes and Properties. Ẹ jẹ́ ká pa arábìnrin yẹn, ẹ jẹ́ kí wọ́n sọ kí ló ṣẹlẹ̀, tó ló sọ wípé woman yẹn sọ pé kò wá gba 100,000. Ó ní wọ́n wá tọ̀, ó nígbà tó wá débẹ̀, òun bá wọn níbi hòtẹ́ẹ̀lì kan. Ó ní bí abi guest kìíní kan, ó ní òun ṣáà bí guest house kan, ó ní òun ṣáà bá wọn bẹ̀. Ó ní wọ́n ń jẹ pepper soup. Ó ní wọ́n ti ra malt fọmọ. Ó ní bó ṣe jókòó báyìí, ó ní kò pẹ́ ni wọ́n pe ọlọ́pàá, àwọn sójà. Ó ní wọ́n bá gbé òun lọ barracks, wọ́n fìyà jẹun wọ́n náà, wọ́n ń gbà lórí, wọ́n ṣe wọ́n bá ń pariwo. Ó ní wọ́n gbé òun lọ sí police station. From there wọ́n gbé. Ó ṣàṣọ gbogbo story yẹn. Tá a bá wá gbọ́ pé à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ church, kò sọ̀rọ̀ church, kò ní pásọ̀ jẹ́ lówó. Èmi ò wá mọ ní tó fà fi kan Ìtùnú Homes and Properties yẹn, ẹni tó ń talẹ̀, tó ń talé, ṣe pé ọ̀rọ̀ yẹn ò jọra wọn. Oní church jẹ́ lówó, ó wá ní Ìtùnú Homes and Properties pé ó arrest yẹ. Ẹ jẹ́ ká pa arábìnrin yẹn, kí wọ́n fẹnu wọn, kí wọ́n ṣàlàyé fún wa kí ló ṣẹlẹ̀ gan, kí ló wà, kí ló pa àwọn àti ọ̀gbẹ́ni Tọ́pẹ́ yìí, kí ló pa wọ́n pọ̀, torí tá a bá ní káwọ́ kò jọra wọn, pásítọ̀ àti ẹni tó ń talẹ̀. Meanwhile, ambassador ni Àgbàlá Gabriel jẹ́, gẹ́gẹ́ bí lẹ́nu ẹni tó nínú tó sọ lẹ́nu. Ó ní Àgbàlá Gabriel ní ambassador Ìtùnú Homes and Properties. Ó dàbí pé arábìnrin yẹn, tẹ́ bá rántí arábìnrin yẹn nígbà tí wọ́n wà lẹ́kọ̀ọ́, tó sọ̀rọ̀ nípa ilẹ̀ wọn, tó fún wọn ní àwọn ilẹ̀ kan bóyá kó fi ṣe church nǹkan kan yẹn ní side Ẹ̀pẹ́ mi mọ̀. Ó rẹ̀ pé arábìnrin yẹn ni a máa pe àwọn náà, káwọn náà sọ̀rọ̀ lórí ètò yìí, kí wọ́n ṣàlàyé fún wa kí ni tó pa wọn pọ̀, kí ló dé torúkọ wọn jáde lẹ́nu ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Kọ́láwọlé. Ẹ jẹ́ ká wá àwọn náà, ká bá wọn sọ̀rọ̀, káwọn náà ó ṣàlàyé ọ̀dọ̀ tiwọn náà fún wa kó lè yé wa, káwọn ká tó wá bẹ̀rẹ̀ tútù pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ní o, ká tó wá mọ ibi tá a fẹ́ dorí ha kọ, tá a fẹ́ dorí bí kọ. Ẹ jẹ́ ká pe Ìtùnú Homes and Properties. Hello ma.
Hello, ẹ kálẹ́ mà o.
Tọ, ẹ kúrọ̀lẹ́ níbi tèmi wà yìí o. Ṣàlàáfíà lẹ́wà mà?
Ah, àlàáfíà ni mà. Ẹ kúṣẹ́ mà.
Yes, ẹ jọ̀ọ́, ṣe lè dá orí ètò ni mo wà o. Ẹ jọ̀ọ́, ṣe lè dárúkọ yín fáwọn èèyàn wa nílé kí wọ́n gbọ́ wa?
Ok, orúkọ mi ni Ọlọ́runfẹ́mi Yẹmí.
Tí gbogbo èèyàn mọ̀ sí
Ìdùnnú Homes and Property.
Ìdùnnú Homes and Properties. Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni mà, à ń gbọ́ yín. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni.
Ok.
Ọkùnrin kan, ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Kọ́láwọlé, ó ṣe fọ́nrán kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó dẹ̀ dárúkọ yín.
Ó ní Ìdùnnú Homes and Properties, bí wọ́n ṣe fọlọ́pàá, ẹ sọ Jesus, Jésù náà ni ó gba gbogbo wa. Bí wọ́n pé ẹ fi sójà gbé òun, òun á bá yín bìkan ní kò wọ́n á gba 100,000, ẹ kinní kan, ẹ òun ò sì mọ̀ yín, ẹ wọ́n á àràsọ, wọ́n wá gbé òun lọ sí báràkì sójà, wọ́n gbé òun lọ sí tọgbà, òun náà wá bẹ̀rẹ̀ sí pariwo pé àti nǹkan kan bá ṣe òun ti dágbére ńlé o, pé bí lòun bọ̀ òun kankan ẹ̀rù bóyá ẹ̀rù bá bá àwọn ọlọ́pàá sójà, wọ́n wá mú un lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n gbé òun dé Ìbàdàn. Kí ló dé tó fi dárúkọ yín? Kí ló dẹ̀ yín àti ẹ̀pọ̀ ṣe lè ṣàlàyé kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́?
Ok ma, ok, ẹ ṣe gan. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní January 27, Àgbàlá, a kind person to my family. You have been a very family friend.
Pẹ̀lú Àgbàlá Gabriel, àbí?
Mo máa ń gbé sí nkí ẹ̀ wọn lórúkọ wọn, àwọn náà máa ń bá mi market ẹ̀.
Oh, okay.
So this very day, January 27, wọ́n ń ṣe launching estate mi lẹ́pẹ́ẹ́. Wọ́n wá ń ṣe live, wọ́n surprise àwọn èèyàn, wá ń pè wọlé. So wọ́n wá fi fóònù yẹn sí speaker, àwọn èèyàn ń pè wọlé, wọ́n make enquiry nípa ilẹ̀. Bí criminal yìí ṣe pè nìyẹn sórí live, wọ́n dẹ̀ fi fóònù sí speaker, but thank God pé ọwọ́ PA Àgbàlá ni fóònù yẹn wà. Bó ṣe sọ̀rọ̀ lórí, bó ṣe ṣépè nìyẹn pé gbogbo àwọn ọ̀tá àwọn tó ń bá ralẹ̀ kínní kan, ìpè ńláńlá. Báwọn protocol Àgbàlá, PA, gbogbo wọn bá mi pé, "Ìdùnnú Homes, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ ní issue pẹ̀lú àwọn ọmọ onílẹ̀ ni?" Mo nírọ̀ o, kí ló ṣẹlẹ̀? Wọ́n lè ṣe pè pé àwọn tó bá ralẹ̀ Ṣé ń gbọ́ mi?
Wọ́n lẹ́nìkan pè. Ẹ bá wa repeat ẹ̀, wọ́n lẹ́nìkan. Hello.
Èèyàn kan pè sórí live show yẹn, ó wá ń ṣépè. Ṣé can you hear me?
Yes, ó ń skip ni, mò ń gbọ́ yín mà.
Hello mà, ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín mà.
Hello, ṣé ń
À ń gbọ́. Ṣé kí n pè yín pẹ̀?
Hello.
Hello, mò ń gbọ́ yín. Ṣé kí n pè yín sí direct line ni?
No problem.
Ó rẹ̀ pé ó ń skip bí. Ẹ jẹ́ kí n try direct line náà. Ó yẹ kí n ṣe ní. Naija network, Ọlágúnjú Ọláwùmí Dámilọ́lá, kọ́lọ́hún ṣàánú wa o. Àdẹ̀mọ̀ bóyá America network ni o. Naija network. Hello.
Hello.
Hello ma.
Ok, mo ń gbọ́ yín sí.
Ẹ̀hẹ́n, ó yẹ máa ṣàlàyé fún wa báwa náà gbọ́.
So bó ṣe ń ṣe live lọ́jọ́ yẹn, bó ṣe pè sórí live yẹn nìyẹn, ó wá ń ṣépè ìpè ńláńlá. Mo ṣáà pé later àwọn boys yẹn ń pè mí, àwọn protocols wọn, PA wọn, pé à, Ìdùnnú Homes, kí ló ṣẹlẹ̀? Yẹn kọ́ pè sórí line sìn, ó ń ṣépè. I was like, kí ló ṣẹlẹ̀? Kí ni mo rà ń gbà ẹ̀? Wọ́n ní àbí mo ní issue pẹ̀lú àwọn ọmọ onílẹ̀? Mo ní for the past 5 years mo ti ń talẹ̀ mi, mi ì ní issue pẹ̀lú ọmọ onílẹ̀, mi ìtalẹ̀ kan fẹ́ni mẹ́fà, mi ẹ̀ ever ní problem rí. Wọ́n lókè a lè detect number yẹn because calls ọjọ́ yẹn, almost 200 calls, so we couldn't identify his number. Everybody were disturbed. Mo lọ report fún baálẹ̀ lọ́jọ́ yẹn, then mo ṣáà pè kákàkiri ọba Ẹ̀pẹ́ Póká, and mo report to police station, I report to barrack.
Torí ọ̀rọ̀ tó sọ ní agbára pé anybody tó bá ra lẹ̀ pé ọ̀tá ẹ̀ máa páín sórí ilẹ̀ yẹn.
Wọ́n máa fi wọ́n sọ ọ̀tẹ̀ wọn sórí ilẹ̀ yẹn. So everybody aṣáà pé ta ni criminal náà. Gbà tó máa dijọ́ kẹta, ó wá padà pè sọ́dọ̀ àwọn àgbàlá, ó send voice message ní WhatsApp, ó tún ṣépè again. Ibẹ̀ náà ti get number ẹ̀.
Pé àṣọ lágbájá ni.
Whereas lọ́jọ́ yẹn, ọjọ́ tó kọ́kọ́ pè é, ó darúkọ ẹ̀. So gbogbo àwọn family ẹ̀ mọ̀, mo ti report ẹ̀ káàkiri, wọ́n ti wá online, wọ́n rí different pictures. Wọ́n á ní kọ́ máa yẹ ká guess. Since you don't know the specific person, kéèyàn má lọ guess, orúkọ pọ̀ Facebook.
Bẹ́ẹ̀ tó máa ń jọra.
Until tó wá pè sí Ìbàdàn tí wọ́n wá send number ẹ̀ sí mi.
Tí n ṣe wá pè nìyẹn ló wá, kí ni mo rà nígbà ẹ̀ tó fi jọ́jọ́ tó ń ṣe launching estate?
Lọ́jọ́ orí ayọ̀ èèyàn.
Millions of money ló wá pè, ló wá ń ṣépè, ló wá ní ẹ kò ń ṣe mi lèmi ṣe òun, èmi kọ́ lèmi ṣe òun, ẹ Àgbàlá Gabriel fòun ṣe pásítọ̀.
Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ.
Wọ́n fi ẹ́ ṣe pásítọ̀, ok, ṣó tí wàá lọ bá wọn nìbàdàn? Kí nìyẹn wá fi ṣe pẹ̀lú ọrọ̀ ajé tí wọ́n ń ṣe lọ́wọ́ tó fẹ́ bọ̀rọ̀ ajé jẹ́? Wọ́n wá ní kí n má bínú, ebi ló ń pa òun.
Ebi ló ń pa òun.
Ọlọ́run, I was just shedding tears. Mo wá ní òkè, à ń try láti track ẹ̀ tẹ́lẹ̀ pé ká lọ gbé nílé.
Ẹ Ọlọ́run.
Later, ìyàwó parí olódó jẹ́ ká mọ̀ pé kò ní specific place tó ń sùn, tó ń sùn kákàkiri ni. Tí n ṣe wá pè nìyẹn pé kó wá, tèmi ìfẹ́ kó sọ anything mọ́ òun, kó má ba Àgbàlá lórúkọ jẹ́ o. Tí ò bá fẹ́ rí ìbínú Ọlọ́run, kó wá kí n fún lówó. Ó wá send account number. Mo wá ní no, ó ní láti wá kó lè sign written document between I and him, torí mo mọ̀ pé blackmailer ni, ó tún sì máa jáde tó bá gba owó yẹn.
Ó ga o.
Mo wá sọ fún ìyàwó parí olódó pé kán tẹ̀lé ọ́, láwọn ò lówó mọ́tò. Mo send owó sáwọn méjèèjì síyàwó parí olódó kí yẹn máa mú bọ̀, because mo lè fóun nìkan, mo lè send owó sóun kó má wá, but mo make sure pé ìyàwó parí olódó, ẹ make sure pé jọ̀wọ́ mọ́tò. Èmi ń gbé ní Àjà, mo wá pàdé wọn ní Ẹ̀pẹ́. Òun ló kọ́kọ́ dé. Bó ṣe dé yẹn, a wà ní guest house kan níbi hòtẹ́ẹ̀lì kan, a jókòó síbẹ̀, èmi àtàwọn staff mi, àtọkọ mi, everybody, àtọ̀ ń jẹ catfish. Bó ṣe dé nìyẹn, ó mọ ọmọ 6-7 years kan dání. Bó dẹ̀ yẹn wọlé tó jókòó báyìí, bá dẹ̀ ṣe ń bá sọ̀rọ̀, àwọn sójà dẹ̀ ti wà around, everybody ti wà tà láti bọ́n ṣe wá mu nìyẹn. Ìgbà tó wá mu, wọn mú dé barrack, wọ́n rọmọ lọ́wọ́ ẹ̀. Wọn lè fi sí guardroom pẹ̀lú ọmọ 6 years lọ́wọ́. A dẹ̀ ti report kákàkiri, wọ́n ti ń wa náà tẹ́lẹ̀. Bá ṣe gba station lọ nìyẹn. Gbàtà dé station, DPO jẹ́ kó yé wípé wọ́n kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní wọ́n ordain ní as a pastor. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ ajé tó wá ba ọjà ẹ̀ jẹ́?
Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ.
Ṣé o mọ church ibi tí wọ́n ti tí pásítọ̀ yẹn wà? Ó lóun mọ̀. Ó ṣe jẹ́jẹ́ tí wọ́n ń ta ọjà olú ló wá ń pè sí.
Ọmọlára Kẹ́mi ó yẹ. Ṣé by force ni?
Ó ní kó má bínú, ara òun ò yá.
Ara òun ò yá.
Ebi ló ń pa òun.
Ebi ló ń pa òun.
Ebi ló ń pa òun. Òun ní TB, òun lò 24 years lẹ́wọ̀n, àwọn pààyàn, wọ́n release. Ó ṣàrò gbogbo ẹjọ́ yẹn. Ok, DPO ní kí ni evidence to prove pé ó ní TB? Where is your doctor report tó back up TB tó ní, tó ń claim tó ní TB? Kọ́ má lè fi ẹ́ ṣiṣẹ́ ọ̀ ló ṣe ń sọ pé ó ní TB. Nǹkan tí DPO sọ fún nìyẹn. Then oníwọ̀n ordain as a pastor. Is there any evidence to prove that? At least tó bá ordain èèyàn, gbogbo ìjọ náà máa rí certificate wà tó ń fún wọn pé wọ́n ordain Mr. Kinní kan, Reverend kinní kan. Kò sí any evidence. Ó kàn decide láti bà ọrọ̀ ajé ẹni jẹ́. In this case, tó bá di Tuesday, wọ́n ń gbé ẹ lọ sí court, ó máa ṣe wọ́n. As at that time, mo ti pe Àgbàlá Gabriel pé daddy á ti mú criminal yẹn o. This same Àgbàlá Gabriel ni wọ́n tún ń bá bẹ̀bẹ̀ pé ká má jẹ́ kí ó lọ sí court. Ó ti ṣẹ̀wọ̀n rí, kó má tún jẹ́ kó ṣẹ̀wọ̀n. If not, nǹkan tí bàbá yìí ṣe kò ní ṣe, torí á ṣì wà lẹ́wọ̀n. Á ṣì wà lẹ́wọ̀n. Bọ̀ mí iṣẹ́ ni tí daddy lè bá sọ̀rọ̀ tì. Mo ní òkè, màá ní káwọn ọmọ gbé wá bá yín Ìbàdàn. Wọ́n dẹ̀ gbé lọ́jọ́ yẹn, staff mi tẹ̀lé. Àwọn yẹn ti fẹ́ nà án, mo ní kán má nà án. Ó ń parọ́ pé òun pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Gbogbo 5 hours tó lò ní station, kò pọ̀ ẹ̀jẹ̀ kankan.
Àyè time yẹn, ẹ̀jẹ̀ yẹn ò wá
Mo ní kán má nà án. Mo ní kán má nà án. So àwọn staff mi náà mo lọ sí Ìbàdàn pẹ̀lú ìyàwó parí olódó àtàwọn ará church tó ń ba bẹ̀bẹ̀. Ìgbà tó dé Ìbàdàn, staff mi ló ní kó kúnlẹ̀, because ìgbà tó dọ́dọ̀ Àgbàlá ṣe ló dúró. Ìyẹn ló fún ní fàásì pé ó yá, kneel down, kó máa forúkún ẹ̀ kúrọ̀. Tó forúkún kúrọ̀, tó parọ́ pàgbàlá náà, Àgbàlá ò fọwọ́ kàn, wọn ò ṣe anything. Staff mi ló ní kó forúkún wọ́nlẹ̀ pé ibi tóun ti ń jẹun, ìyàwó àtọmọ fẹ́ gbóúnjẹ tó dá wọn ò bá tà, àwọn ò lè gba salary.
Ìkanra yẹn nìyẹn fi ní kó forúkún wọ́, tó wá sọ pé Àgbàlá ló ní kóun forúkún wọ́, pé wọ́n promise òun lówó. And after everything tí wọ́n ti bẹ̀ mí, I decided to give him money to get an apartment, pé màá yàrá kan ṣe bóun àtọmọ kan ni, yàrá kan náà ti tó fún àwọn méjèèjì. Èló lówó yàrá kan? Ok, wọ́n dẹ̀ lọ́ máa get back sí mi. So later, ó send sí mi ní WhatsApp, ó send account number. Bóyá after 3 days ni mo ṣe rí. The next thing, èpè ni mo tún rí tó tún ṣépè ní WhatsApp again.
Ah, ah.
Bínú ṣe bí mi nìyẹn, mo yẹ block number yẹn ni.
Ó tún ṣépè fún yín pé owó yìí ò tètè dé nìyẹn o.
Torí pé mi tètè send owó,
Ah, ah.
mo yẹ block number yẹn. So after that, mo wá travel, ó ti wá pẹ́. Gbàdúrà padà yé mi ò tiẹ̀ rántí mọ́. Kí n tó ṣe wàá máa rí níjẹta tí mo kàn ń gbọ́ Ìdùnnú Homes and Property, tí mò ń gbọ́ ẹbí, kí ló ṣẹlẹ̀ lòdì, this same criminal again. Wọ́n á sọ fún daddy, bọ́bọ́ yìí bá ti wà lẹ́wọ̀n, ẹ̀yin lẹ́ bá bẹ̀bẹ̀ now, ẹ̀yin ló ń blackmail kiri, tó ń borúkọ yín jẹ́, kẹfò ń ṣe pásítọ̀ ń gbọ́dọ̀ ní fẹ́ lẹ́wọ̀n ṣe pásítọ̀. Sunday school teacher kọ́kọ́ keep ẹ̀ busy. Ṣé mọ̀ tó bá ṣe Sunday school, tó ti mọ̀ pé every Sunday o ní particular position tó ń take to church, ò ní lè absent. Ó tán o, wọn á náà fòun ṣe pásítọ̀, pé wọ́n jẹun ní salary, wọ́n jẹun ní kinní kan and all that.
Spirit of entitlement ni at work. Bẹ́ẹ̀ ni, Mummy Comfort, mo ń gbọ́rọ̀ yín mà.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So bẹ́ẹ̀ ṣe wà ń sìn báyìí, kì í ṣe wípé Àgbàlá Gabriel kan ló arrest ẹ̀. Ìwà tó wù sẹ́yìn tẹ́yìn ń ṣe business tó ṣe pé iṣẹ́ ìyẹn
Àgbàlá kọ́. Yes, kó má bọjà tèmi jẹ́ ni mo ṣe mú. Kó má bòkúta sí ọjà mi. For the past 5 years, Ìdùnnú Homes and Property, mi ò ní issue pẹ̀lú anybody. Kó má bọjà mi jẹ́ ni mo ṣe fẹ́ rán lẹ́wọ̀n níwọ̀nba bí ojú 10 years, kó lọ wò wá.
Ẹ tún ẹ fẹ́ ràn ilé ńlá lẹ́yìn 24 years.
Kó fi 10 kún, kó lọ wò wá ni. Àgbàlá Gabriel náà ní kí n fi sílẹ̀, kó ti ṣẹ̀wọ̀n rí, kó má tún ṣẹ̀wọ̀n. Àgbàlá Gabriel náà ló wá ń bà lórúkọ jẹ́ ẹ̀sìn. Ká nígbà yẹn wọ́n ti fi sẹ́wọ̀n, mo sọ fún wọn lálẹ́, ká lọ́ọ́ ti wà lẹ́wọ̀n, kò ní gbogbo eléyìí tó ṣe, kò ní ṣe, kò ní ṣe.
Ah, ẹ ṣe gan mà.
So
Lórúkọ Jésù, ẹ̀yìn rí tó máa borúkọ yín jẹ́ o, ẹni rẹ̀ tó máa bọjà yín jẹ́, torí gbà tó ń pariwo Ìdùnnú, wọ́n gbé ohun kìíní kankan, ó rẹ̀ pé mo ti wá rí fídíò, mo ti wá, torí àwọn fídíò tó wà lọ́wọ́ mi yẹn, mo ti wá rí ibì kan tó ti sọ wípé ó ń ṣépè. Ó ti wá yé mi nǹkan tó ṣe ń bẹ̀. Máa play ẹ̀ fáwọn èèyàn wa tó máa gbọ́. Ẹ ṣé gan mà. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún church secretary pé kó send nọ́mbà Pásítọ̀ Múyìwá, Pásítọ̀ Èkó, kó send ẹ̀ sórí fóònù yìí.
Pásítọ̀ Múyìwá.
Ẹ tèkó tó jẹ́ pásítọ̀ Èkó, kó send nọ́mbà wọn sórí fóònù. Mo fẹ́ béèrè káwọn náà sọ fún wa pé àwọn ni pásítọ̀ àbáwọn kọ́kọ́ jẹ́ ká mọ̀. We need to be sure of what we are saying. Ẹ ṣé gan ma.
Màá sọ fún wọn.
My regards to your family.
Ẹ ṣé mà.
Yes ma. Ṣe ti rí i ìgbà tó ń pariwo ẹ Ìdùnnú Homes and Properties, Ìdùnnú Homes and Properties? Ẹgbọ́n, ta ló lè gbarú ẹ̀? Bóyá yẹ kéèyàn kan máa ṣe nǹkan oríire. Wọ́n fẹ́ tajà, wọ́n ṣe launching time yẹn ni wọ́n ó wá pè, wá ń ṣépè fún gbogbo ọ̀tá àwọn tó bá ra lẹ̀ yẹn pé báyìí báyìí ló máa ṣẹlẹ̀ fọ́tà wọn. Ẹ jọ̀ọ́, kí ló kan Ìdùnnú Homes and Properties pẹ̀lú wípé kinní kan ṣẹlẹ̀ ní church? Àwọn videos kan wà, a máa yiri ẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. A máa yiri ẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ibi tí Pastor Gabriel ti béèrè lọ́wọ́ ẹ̀ pé bóyá ṣé mo rí mo, ẹ jẹ́ ká gbọ́ ẹnu ẹ̀ náà lẹ́ẹ̀ fi gbọ́.
Tó fi pè wọ́n, wọ́n fi rán àwọn méjì wá. Táwọn méjì yẹn ti wọ mọ́tò tó ti kúrò ńbẹ̀, wọ́n ní Àgbàlá Gabriel pè wọ́n pé sáwọn ènìyàn ṣé wọn ò ṣe wọ́n léṣe sóyè yìí sìn. Àwa wà lórí ìlànà ní pé ṣe wọ́n léṣe.
Where is Daniel?
Àṣé àwọn náà ń bẹ̀ sí call.
Wọ́n sọ pé ẹ bá kúrò lórí àwọn ilẹ̀ yẹn, tó bá ṣe wọ́n máa wọ́n máa ẹni kó tó wọ́n máa pa wọ́n sórí ilẹ̀ yẹn ni, wọ́n máa ṣe kíní kan sórí ilẹ̀ yẹn ni. Oyè yìí.
Òun ló bẹ̀rẹ̀ sí ní kọ́ ilẹ̀ táwọn ẹni ẹlẹ́ni fẹ́ tà tó ń ṣèpolówó, torí pé Pásítọ̀ Gabriel ló bá wọn ṣèpolówó. Ìwọ wá ń sọ̀rọ̀ wípé lórí ilẹ̀ yẹn o, ẹ fẹ́ pààyàn èèyàn sórí ilẹ̀, ta ló máa gbọ́rú ẹ̀ tó ní rìpọ́ọ̀tù fọlọ́pàá? Ẹ̀ tó dẹ̀ ń sọ̀rọ̀ dẹ̀rẹ́, ìwà apáyín náà ló gbé dé 24 years ńlé ńlá nílé agodo. Ẹnu òun ló kó bá pẹ̀lú wà tó wù. Inú ń bí àwọn bọ́ìsì tó ń talẹ̀ yẹn, wọ́n fẹ́ ṣe léṣe, wọ́n ti káwọn tiẹ̀ hàǹgẹ̀ láwọn bọ́ìsì tó ń àwọn, torí pé àwọn ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kọ́ làwọn àwọn ń talẹ̀ ni.
Tẹ bá nídìí ìrànlọ́wọ́, ẹ máa lọ wọ́n nà wọ́n, ẹ máa béèrè àwọn tí ò tiẹ̀ ní kọ̀ọ̀kan wọ́n yóò tiẹ̀
Understand nǹkan tí wọ́n yìí ṣe lọ́jọ́ tí ìṣe yẹn sẹ́yìn.
Wọ́n lè understand nǹkan tó ṣe.
Ṣe pé tá a bá kúrò lórí ilẹ̀ yẹn, pé gbogbo àwọn táwọn àmì ẹ̀gbọ́n máa ti wá sórí ilẹ̀ yẹn ni.
Wọ́n ní sẹ́yìn síbẹ̀ lórúkọ Jésù.
Yes na ṣẹ̀dẹ̀ sọ báyìí ṣe pé bẹ́ẹ̀ ń dárúkọ èèyàn kan.
Ṣebí mi ní nọ́mbà ẹ̀, mi ṣáà mọ̀ rí mi rẹ̀ snap ẹ̀. Ìgbà tá a ṣe wá wo message tó send ni mo ṣe wá pick nọ́mbà yẹn, ni mo ṣe wá wò pé ah, the same nǹkan tó sọ lórí fóònù ló
Mo sọ fún ìbínú bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ fún lówó, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, pé wọ́n ṣe báyìí, ó máa wà, ó máa fẹ́ wá gbowó yẹn. Ó wá dé bẹ́ẹ̀ yẹn tán.
Ẹ mọ bá ṣe dọ́dọ̀ wa o.
Wọ́n máa fún wọn ní 50 50,000.
Lánàá.
That is pé ìyàwó ìyẹn tó náà máa san fún òun pé 100,000 wọ́n fẹ́ wá gbà yẹn pé, but ẹ̀yin máa fún òun ní owó 6 months, 50 50,000.
Pásítọ̀ àbẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Question mi ni pé níbo la ti jọ sọ̀rọ̀ pé ẹ mọ́ fọ́ Sunday school?
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ máa
Àgbàlá Gabriel, ibo làwọn ti jọ sọ̀rọ̀ kó máa kọ́ Sunday school?
Ó dẹ̀ gbé manual yẹn fún mi pé kí n máa fi kọ́ Sunday.
Manual.
Ó nígbà tí mo ti bá Gbàlá sọ̀rọ̀ níjọ́ tó
Sẹ́yìn bá gbàlà sọ̀rọ̀ ni ṣàgbàlá fún yín, ṣé ẹ lè provide ọ̀rọ̀ kan báyìí sọ?
Ẹ bá mi sọ̀rọ̀ lẹ bá wọn sọ. Pé ẹ máa gbowó oṣù.
Ẹ mọ nǹkan tí màá yín ṣe, ó kọ́kọ́ pè.
Ọ̀rọ̀ wa ni. Bẹ́ẹ̀ ní ìdàtí Ẹ ní ìdàtí, ẹ ní ìdìrànlọ́wọ́ èèyàn.
Ó lè lò ní plot.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tó ń sọ. Ó ní o bá mi sọ̀rọ̀. Fine, ká ló jẹ bá mi sọ̀rọ̀, èrò pọ̀ tó bá mi sọ̀rọ̀. Ká ló bá mi sọ̀rọ̀ pé o need assistance. Ṣé o bá àjọ sọ̀rọ̀ owó oṣù lórí Sunday school? Ìbẹ́ ní wọ́n gbéṣẹ́ fún yín pé wọ́n fún yín lówó ni. Sọ pé kẹ̀ tó o bá ro ìsìn owó
Ṣé ẹ ti gbọ́ nǹkan tó ń sọ? Ọ̀rọ̀ Sunday school, Àgbàlá Gabriel gan ò mọ̀, wọn ò dènà síbẹ̀, wọn ò mọ̀ pé wà ń bẹ̀. Pásọ Mákindé tó wà nìbàdàn tó ní kó máa pásítọ̀ church yẹn ló rò pé à torí family everybody wà Naija ẹ̀ wà nìbàdàn kọ̀ọ̀kan, káàbúrò òun kó máa lọ síbẹ̀. Ó ní ọ̀gbẹ́ni ẹ̀ Pásítọ̀ Múyìwá Mákindé tó fi wá wà ń bẹ̀, òun ni pásítọ̀. Ṣé ẹni tó jáde tó sọ pé wọ́n ní kó máa confess káàkiri, ṣé wọ́n dèdèdè gbé kí wọ́n fi ṣe pásítọ̀? Àbáwọn tó fẹ́ wá dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ lẹ́kọ̀ọ́, wọn ò ti ní plan tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé báwọn ṣe fẹ́ ṣe é rè? Ìwọ tó ló wá wá fún revival, ó wá dé ní revival, ó lóun fẹ́ kán gbé ẹ jáde síta, ìrànlọ́wọ́ ló bá wá. Kílé tó ní sùúrù? Ṣé ìwọ nìkan ló wà ní church? Ò bá yàn bẹ́ẹ̀, ò bá yàn, ò rí yàn wájú. Èmi ò mọ̀gbà tí Sunday school teachers tẹ́yìn Sunday, àwọn tó pera àwọn tó ń ṣe Sunday school teachers tó ń bẹ̀rẹ̀ sí gba owó, toríjọ́ tèmi ti délé ayé, tèmi ti ń lọ sí Bible, tí mo ti ń lọ church láti máa ń lọ sí Sunday school, èmi ò tí ì gbọ́ pé teacher, Sunday school teachers ń gbowó. Ẹlòmíì gan school saturday ní adi Sunday school teacher. Ẹlòmíì gan ò tí jáde secondary school gan, yóò ti máa monitor àwọn ọmọ kékeré tá ti máa kọ́ wọn ní ẹ̀kọ́ Bíbélì pẹ̀lú àwòrán, àwọn story Mósè tóun náà ní Sunday school teacher lòun. Àìmọye àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n ṣe Sunday school teacher tí wọ́n gbowó. Ṣé wọ́n máa ń sanwó fún Sunday school teacher ni? Ìwọ náà mọ̀ pé wọn kì í sanwó fún Sunday school teacher ló jẹ́ kí Mr. Tọ́pẹ́ jáde síta kó wá máa parọ́ pé wọ́n fòun ṣe pastor. Ìwà bí Ọlọ́run bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni, torí kò sóhun tá a mú wá sáyé, kò sí ohun tá a mú padà. Ṣé pásítọ̀ Ẹni tó pera ẹ̀ ní pásítọ̀ ṣó máa ń ṣépè? Ṣé ẹni tó jólùṣọ́ àgùntàn máa ń ṣépè? Ẹlòmíì gan ń ṣe pásítọ̀. Ìjọmọ Ọlọ́run gan tó yẹ kó máa ṣépè? Yálà Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí, ṣó yẹ kọ́mọ Ọlọ́run máa ṣépè? Ábọ̀sibọ̀sí ìwọ tó wájà ìsọ wá ń parọ́, wá ń parọ́ pé pásítọ̀ ni ẹ. Ta ló ordain as a pastor? Ta ló fi ẹ́ jẹ pásítọ̀? Níbo ni wọ́n ti tàmì òróró lé ẹ lórí? Ìgbà wo ni mú fọ́tò wá bí tó sọ pé pásítọ̀ ni ẹ́? Tó bá fún ẹ lórí ọ̀fẹ́ ní church, tó bá wà ní church, tó bá sọ pé àmì sálágbájá, ó yá, bóyá kẹ́ ẹ wàásù fún wa lónìí, ká tiẹ̀ wò, kán fi train ẹ, kán fi build ẹ. You are saying you are a pastor láì ṣe wípé ìjọ ò ní pastor. Ó dẹ̀ fẹ́ máa bẹ́ǹchì ẹni ẹlẹ́ni tó jẹ́ pastor gangan, tó jẹ́ pastor ìjọ yẹn. Ó kù díẹ̀ káàtó. Ìwà tẹ́ ẹ wù yí, ìwà tó gbẹnu tán ni. Ẹ̀yin lẹ́ ń dọ̀bálẹ̀, lẹ́ ń bẹ Pásítọ̀ Gabriel pé ẹ tún dé, ẹ tún dé, ẹ tún dé Èkó, ẹ tún bẹ̀rẹ̀ sí í bẹ̀ wọ́n pé kán jọ kí wọ́n dáríjì yín. Lẹ́yìn tẹ́ ẹ bẹ̀ Pásítọ̀ Gabriel tán, Pásítọ̀ Gabriel wá fún ọ̀rọ̀kùnrin ní ₦100,000. Ó ní kán send 100,000 sí i. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá fún èèyàn lówó, kí ló yẹ kéèyàn ó ṣe? Mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn. Mi ò kí ń rí comment. Ẹ̀yin tẹ́ wà ní, ẹ má bínú o, ẹ̀yin tẹ́ wà ní orí TikTok, ẹ máa tá a bá béèrè béèrè, ẹ máa bá wa dáhùn. Ẹ̀yin orí Facebook náà, ẹ máa bá wa dáhùn. Tí wọ́n bá ṣèyàn lóore, kí ló yẹ kéèyàn ó ṣe? Kẹ́nìkan tiẹ̀ wòyàn sí kò ní ẹ bá mi fún ó dá pẹ̀lú gbogbo tó ṣe tó bàyàn lórúkọ jẹ́, tó bú ká, tó parọ́ mọ́ Pásítọ̀ Gabriel nígbà yẹn, irú rọ́bà bó ṣe parọ́ kiri tó jáde ní social media, ó ti bìí pé wà á social media, wà á ba image ẹ̀jẹ̀, wà á tarnish ẹ̀. Bóyá tó bá tarnish image ẹ̀, owó yẹn máa fi jáde. Ìgbà tí wọ́n ti fún ẹ 100,000 gbà náà ló jẹ́ kó tún padà wá. Pásítọ̀ Gabriel ní wọ́n send wọ́n, mo gbọ́ pé wọ́n ní wọ́n send 100,000 sí, wọ́n ní kó dúpẹ́ ní Àmọ̀kẹ́ Adétúnjì. Ìgbà tí wọ́n wá send owó sí, tí wọ́n send owó sí, message tó wá fi ránṣẹ́, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ lè mọ irú ẹ̀dá èèyàn tó jẹ́.